Àǹtí Àṣàkẹ́ ló gbọ́ jù. Ìgbà wo làǹtí Àṣàkẹ́ lọ sílé ìwé girama ibi tó gbọ́ ló gbọ́ ìbò jù? Ó máa bá mi jiyàn gan, ó máa jiyàn gan, kọ́ tí mo mọ̀, ọ̀rọ̀ tí mo mọ̀, àwọn ọlọ́gbọ́ ìbò jù. Àǹtí Àṣàkẹ́.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọdé, mo ṣàlàyé kẹ̀sẹ̀ mo jọ ní. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin adélé ọ̀. Ẹ wọ ẹsẹ̀ ìkan tó bá wù yín, ẹsẹ̀ jòkó aṣọ mẹ́rẹ́. Ẹ jòkó, ẹ pẹ̀lẹ́, bó láyé, à sọ́rí. Bó ní aráalé?
Gbogbo wa.
Ẹ pẹ̀lẹ́, aríyìn, eégún ìjẹ́ kìnìkan kìnìkan.
Ẹ gbọ́dọ̀ má rí wa. Tẹ́tí ọ̀rẹ́ mi àdìo yìí.
Ẹ̀yin.
Òun ló bá mi jiyàn pé ẹ gbọ́ òyìnbó.
À, mo gbọ́.
What?
Ẹ gbọ́.
Ẹ̀yin àti ìbò yọ sùn ni.
Apostle will hear of this.
Àjọ ń jí.
Kí mo sọ? Ó lè máa bá mi jiyàn.
Lẹ́yìn.
Àwọn ọ̀rọ̀ pọ̀ jù náà bá wa bẹ jọ.
Lẹ́yìn professor professor kọ́, lẹ́yìn professional professor, yes, lẹ́yìn professor bàbá Mr. Doctor which is my forefather grandson.
Ayé mi, tèmi bá mi. Jesus is Lord.
Lẹ́yìn àwọn, èmi ni second in command.
Kí mo sọ? Ọgbọ́n òyìnbó àmọ́ pé tó tó òun ni. Ẹ wọ́n gbọ̀ngàn.
Mo gbọ́.
Ẹ ṣùgbọ́n kí mo wá tó lè gbà yányán nígbà ẹgbọ́n òyìnbó ẹ kí wàá ní òyìnbó àtàtàpá mi lórí.
Ata, gbogbo èèyàn ló mọ̀ pé soup láta. Yes, ẹ pami is killer. Ata rọ, ata rọnà sapami.
Jésù.
Ata is soup, rọnà is sa, pa is killer. Mi lórí head for
Jesus is Lord.
Ẹ sọ gbogbo ẹ̀ pọ̀.
Ṣé wọn gbọ́ òyìnbó bá wọn? Á wà tó pọ̀.
Bá ti tó pọ̀.
Tá a bá wà tó pọ̀ àwa jẹ́.
Ṣé ẹ mọ̀ pé inú English dictionary ẹ lè rí complete sentences? Yes, yóò mọ yọ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni. A is ABC.
Continue.
Y is kìíní kan, bó ṣe máa ma sọ fún yín nìyẹn. So mo ti bá yín tù.
Ẹ ó ti.
Ó ti yé yín.
Òyìnbó kọ́ lọ́sàn-án. Ó ti yé mi bọ̀.
Òyìnbó kọ́ nù.
Ó ti yé mi bọ̀. Ó yá Àṣàkẹ́, ẹ sọ ìtumọ̀ igi súnmọ́gi.
Igi súnmọ́gi, yes. Igi is firewood.
Chai.
Súnmọ́ is closify.
There is God o.
Igi, ẹ jẹ́ kí n lo àná. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá dénú dictionary, ó mọ̀ fún yàn lóríṣiríṣi. Igi is firewood.
Hey!
Mufu àti closer.
Ayé mi, tèmi bá mi.
Tẹ́ bá ti rántí mufu, ẹ ti mọ̀ pé firewood, mufu, closer.
Ó já mi lára jẹ.
Igi firewood, mufu, closer.
Mufu, closer.
Ó ti yé mi.
Ẹ máa lo
Ọgbọ́n òyìnbó.
Firewood àti mufu ọ̀rẹ́ ni wọ́n láyé ìgbà.
Ẹ kò wá sí kan púpọ̀ náà ó, ṣùgbọ́n ó tún wá nìkan tí ẹ pé ọ̀rẹ́ mi máa fi ń bú mi pé mi ò mọ̀, pé mi ò mọ̀. Ẹ gbọ́, kí ni òyìnbó ẹ ìtọ́ àṣà iṣu atayànyàn?
Ah! Èbó yìí ń lágbára. Àmọ́ mo rò pé tí máa sọ dáadáa yóò gbé ọpọlọ yín, torí mo rò pé ọpọlọ ọmọ kéékèèké lẹ́yìn. Àwọn àgbàlagbà báyìí la máa ń mọ ìbò rẹ̀. Àwọn wọn sọ fún yín. Iṣu, pounded yam ní iṣu. Ẹ mọ̀ sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ata is soup. Yánnayànna is destroyer.
Apostle will hear of this.
Destroyer. Pounded yam, soup, destroyer.
Soup destroyer.
Iṣu ata yánnayànna.
Pounded yam ló wá mú soup tó wá destroy rẹ̀.
Ó tán.
Ó ti yé mi.
Ó tán.
Ó ti yé mi. Ìbò àtàwọn ọjọ́ Ẹlẹ́dàá gbọ́ ìgan.
Èbó Èmi ní second in mọ̀kàn. Èbó nù. Èmi tá tí
Ayé dorí kodò,